بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على دين كله ولو كره المشركون. صلوات الله وسلامه عليه وعلى آله وصحبه أجمعين. أما بعد، والسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, àfi ọpẹ́ fún Ọlọ́run ọba Allah, àtúndúpẹ́ fún Ọlọ́run ọba wípé alhamdulillahi rabbil alamin, ilé tó ṣe ànábì ní ànábì kẹyìn fún gbogbo àwọn ànábì Ọlọ́run, tó sì tún wá ṣe ní bashiran wa nadhira, olùfúnni lóró lórí dáadáa wípé ojú ọ̀nà ni, olùkìlọ̀ fúnni nípa ọ̀nà àánú kéèyàn bá lè jìnnà sí. Ọlọ́run tó wá ṣe bẹ́ẹ̀, òun náà la dúpẹ́ fún. Àṣekẹ́ṣegẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, kí ládàá rẹ̀ mọ́ bá ànábì tó já sí wípé òun náà ni ìmọ́lẹ̀ tọ́lọ́run bá tàn nígbà tí gbogbo ayé ti ń bẹ nínú òkùnkùn. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó sọ̀ kalẹ̀ fún wa, tó wá ṣe é ní ìmọ́lẹ̀ fún wa. Kí ládàá sàlátù mọ́ bá àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà àti gbogbo àwọn tí ó máa tẹ̀lé orípa ẹsẹ̀ rẹ̀ títí dijọ́ gbẹ̀ndì alùkìyámà. Èèyàn mọ̀ ya nínú Ìsìláàmù, èèyàn mọ̀ ya wa alápọ̀nlé tẹ́ ń gbọ́ wa tẹ́ sì ń wò wá ní gbogbo àyè tí oníkálukú wa wà. A kí yín káàbọ̀ sí orí ètò wa lónìí níbi tí a ti ń kẹ́kọ̀ọ́ nínú iléeṣẹ́ amóhùnmáwòrán tí a mọ̀ sí African Television. Nínú ìkànnì láti ń kọ́ wa bọ̀ láti jó ní nípa ohun tó ṣe pàtàkì, àwọn ìpìlẹ̀ mẹ́ta, àwọn nǹkan tó rọ̀ mọ́ àwọn ìpìlẹ̀ mẹ́ta tó já sí wípé wọ́n ó béèrè lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa nígbà tá a bá fi lé ayé lẹ̀ tán. A ti kà á látorí ìkíní, nítorí pé ó ṣe pàtàkì ká mọ̀, ká sì fi ṣiṣẹ́ ṣe ní ayé nìyí, ká bàa lè jèrè, kó bàa lè rọrùn fún wa láti dáhùn nínú sàárè nígbà tá a bá fi lé ayé lẹ̀ tán, ká sì bá lè dẹni àlìjánà nígbà tá a bá di ẹni tí wọ́n gbé dìde nínú sàárè wa. Aka àkọ́kọ́ òun náà ni ìdá Ọlọ́run ọba mọ̀ fún ẹrúsìn Ọlọ́run ní ti mímọ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni ká mọ ẹ̀sìn wa lẹ́sìn, ká sì ṣe ẹ̀sìn pẹ̀lú àwọn ẹ̀rí. Gbogbo àwọn ìran ẹ̀sìn amẹ́nubà nínú àwọn ọ̀rọ̀ wa tó ti lọ síwájú. Lónìí lágbára Ọlọ́run, òun náà ni ìpìlẹ̀ kẹta la bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ̀ nínú ìjókòó wa tòní. Táàmọ̀ ká ní sísẹ̀ntẹ̀lé, láàmọ̀ ṣàlàyé rẹ̀ lónìí dìmọ̀ bọ́lọ̀ ṣe fún wa níwà ìmọ̀mọ́ lórí rẹ̀, ká mọ̀ bá wa ká lọ. Àkọ́kọ́ nínú ọ̀rọ̀ wa òun náà ni pé al-aslu athalith, ìpìlẹ̀ ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn ìpìlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tó yẹ kí ẹrú sìn Ọlọ́run mọ̀ dáadáa nítorí àti lè la rẹ̀ láyé ní kọ̀rọ̀ sàárè àti gbangba kìyámà. Òun náà ni ma'rifatu nabiyyikum Muhammad sallallahu alaihi wasallam, ká dá ànábì mọ̀, ta ní jẹ́ ànábì, ànábì ẹ̀sìn, ànábì kẹyìn tọ́lọ́run rán sí gbogbo ayé pátá, tó jẹ́ pé rìsáàlà rẹ̀ ó káàkiri gbogbo tí ń jẹ́ ayé, ó tún dọ́dọ̀ àwọn àlìjànú nínú àgbáyé tiwọn náà, sallallahu alayhi wa sallam. Ó ṣe pàtàkì kéèyàn mọ̀, torí tí ẹnìkan bá lóun ṣe ìsìláàmù, àbẹ́yìyàn bá lóun wà láyé nígbà tá a ti gbé e dìde, tí ò bá dá a mọ̀, ọlọ́mọdé a wà nínú ẹni tí ó jẹ̀ka tó bá dijọ́ gbèǹdé àlùkìyámọ̀. Ọlọ́run sọ fún wa, torí pé nínú mímọ̀ rẹ̀ ní kéèyàn ṣe ìsìláàmù bó ṣe tó àti bó ṣe yẹ. Ọlọ́run jẹ́ ó yé wa nú Al-Qur'an pé wa man yabtaghi ghayra al-islam dina, wa man yabtaghi ghayra al-islam dina falan nuqbala minhu wa huwa fil akhirati minal khasirin. Ẹ̀ ń bá wa mú ẹ̀sìn míì wá tí ń ṣe ilé ayé rẹ̀ ń bí tó yàtọ̀ sí ìsìláàmù, Ọlọ́run ní àní tẹ́wọ́ gbà ó, àti ẹ̀ ní bojú wo débi pé àwa gba àyẹ̀wò lọ́wọ́ rẹ̀. Irú ẹni náà nínú àwọn tó pòfo jùlọ náà ni ó máa wà níjọ́ gbẹ̀ndẹ̀ kíámà. Àyàtà kàyí, A rí nínú Kùránì orí kẹta ẹsẹ̀ 95, ìyẹn 85, Quran 3 verse 85 náà láti rí ẹ̀rí àyà yìí tí fi rinlẹ̀ fún wa bẹ́ẹ̀. Bákan náà nínú Suratu Maida, nínú Suratu Ali Imran yìí, Ọlọ́run tó jẹ́ kó yé wa yìí pé ẹ̀sìn Ìsìláàmù wala tamutunna illa wa antum muslimun, ẹnìkan kan gbọ́dọ̀ fi lé ayé lẹ́ o, àfi kó ti jẹ́ dá ànábì mọ̀, kó jupájú sẹ́lẹ̀ fọlọ́run. Nítorí pé kéèyàn lè tó lè jupájú sẹ́lẹ̀ fọlọ́run yóò mọ ànábì sallallahu alaihi wasallam. Ó dọ́wọ́ ọkùnrin wa, dọ́wọ́ obìnrin wa, kó mọ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Nínú ọ̀rọ̀ wa tó ti síwájú, a ti mọ ẹni tá à ń pè ní mursil, ìyẹn ni Ọlọ́run ẹni tó rán. Ànábì ní mursalun, ẹni tá a rán sí gbogbo ayé pátá, pẹ̀lú rìsáàlà tá a ti ròyìn rẹ̀ nínú ìjókòó tó kọjá lọ, wípé n tá a fi rán kálékáko ni o, kálékáko tó fi rẹ̀ ṣe kí n tó bá gbogbo àsìkò mu pátá àti ààyè. Ẹ̀sìn rẹ̀ yìí tá ń pè ní Ìsìláàmù, òun náà ní tá a gbé rán ànábì sallallahu alaihi wasallam. Báwo la ṣe fẹ́ mọ ànábì tá là ń pè lánàbì gan sallallahu alaihi wasallam? Ní ṣókí, gẹ́gẹ́ bí àfáà ṣe ṣàlàyé rẹ̀, òun náà ní pé ànábì Muhammad sallallahu alaihi wasallam Muhammad ma Abdullah, wọ́n mọ̀ ọmọ Abdullahi ni, tí Abdul Muttalib bí Abdullahi, tó sì jẹ́ tó bí òun náà ní Hashim. Hashim tá a sì ń wí, òun wá láti ìran Kùrẹ́ṣí. A rí wípé ìran Kùrẹ́ṣí ìran tó gboríyìn ni nígboro Mọ́kà, ìran alálùbáríkà ni wọ́n, téèyàn alálùbáríkà jáde látara wọn, torí pé ìran alágbára ni wọ́n. Bẹ́ẹ̀ sì ni ìran ànábì ó lọ títí títí ó fi lọ kan àwọn títí lọ dé Adnan ní àwọn ìran tá à ń pè ní Adnan. Àfáà tẹ̀síwájú, wọn tún sọ fún wa nípa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní pé Kùrẹ́ṣì tá à ń wí mínàlẹ̀ Arabi, inú Lárúbáwá ni ó tá a bá mọ̀. Wal Arabu min dhurriyyati Ismail ibn Ibrahim bin Ibrahim. Bákan náà, Arabu táwọn Lárúbáwá tá à ń wí nínú àwọn àrọ́mọdọ́mọ ànábì Ismailu ni, tóun ànábì Ismail jẹ́ ọmọ Ànábì Ibrahim alayhi salatu wassalam. Tá a bá gbàgbé, Ànábì Ibrahim òun àti ànábì Ismail iná lọ́lọ́run tọwọ́ wọn kọ́ ilé Kaaba nígboro Mọ́kà. Tọ́lọ́run jẹ́ ó yé wa pé wa idh yarfa'u Ibrahim al-qawaida wa Ismail rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim. Pé nígbà tí Ànábì Ibrahim àti Ismailu ọmọ rẹ̀ tí wọ́n dúró, tí wọ́n kọ́lé náà tán, wọ́n tún wá tẹ́wọ́ sọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run gbà lọ́wọ́ wa o, torí pé ọba tí ń gbọ́ tí ń sì ń ṣe kíni tó ní mímọ̀ ni. Ọlọ́run ọba àlá ó jẹ́ kó yé wa ń bí pé Ànábì Ibrahim òun ni bàbá Ismail, tí ìran rẹ̀ wá tàn mọ́ ànábì sallallahu alayhi wa sallam. Ẹ̀yìn pé bàbá àgbà iná ni Ànábì Ibrahim jẹ́ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Yìí tí ń jẹ́ Ànábì Ibrahim tí ń jẹ́ Khalilullahi alayhi salatu wa salam, tó jẹ́ ààyò Ọlọ́run, kí àlàáfíà Ọlọ́run kó máa bá wọn. Ìdán látara eléyìí, a rí pé Ànábì wa Muhammad sallam ìran rẹ̀ ṣe kí ni o, ó rò pọ̀ mọ́ ìran ànábì Ismail tó jẹ́ ọmọ Ànábì Ibrahim gẹ́gẹ́ bí a ṣe sọ. Iná ni ànábì sọ̀sọ́lá náà fi sọ nínú ọ̀rọ̀ rẹ̀ fún ẹ pé inna Allah istafa Kanana, inna Allah istafa Kananata. Ọlọ́run ọba ó ṣe, ó fọ, ó ṣẹ̀ṣà ìran Kanana min waladi Ismail, nínú àwọn àrọ́mọdọ́mọ Ismail ni ló ṣe Kanana. Wastafa Quraishan, ó sì ṣe àwọn Kùrẹ́ṣí láti inú Kanana táwọn wí náà. Bákan náà ló ṣẹ̀ṣà àwọn Wàstọ́fà min Kùrẹ́ṣì, ó wá yọ àwọn ìran bàbá àgbà Ànábì Muhammad sọ̀sálà ìyẹn Hashim láti inú Kùrẹ́ṣì náà, ó ṣẹ̀ṣà rẹ̀ ń bẹ̀. Wàstọ́fà min bani ha, ó yọ Hashim ń bẹ̀. So ibẹ̀ náà ló sì ti wá yọ Ànábì jáde sallallahu alayhi wa sallam. Ànábì sọ nínú àdìsí tí Muslim gbà wá. Eléyìí ṣókí nínú ìtàn Ànábì. Ìyẹ́ rẹ̀ la mọ̀ sí Amina sallallahu alayhi wa sallam. Ìyẹn bẹ́ẹ̀. Kí lẹ̀kọ́? Kí làwọn ẹ̀kọ́ tá a rí ń bí eléyìí? Àkọ́kọ́ ni wípé wọ́n bí Ànábì bó ṣe bí wa ni. Wọ́n bí bí wọ́n ṣe bí wa sallallahu alayhi wa sallam. Gbogbo wa ni wọ́n bí. Lóòótọ́ Ànábì Ọlọ́run ni, ṣùgbọ́n ká wò pé wọ́n bí, ó sì ní ọkàn tó dáa, ó fẹ́ sí lọ́hùn, Ọlọ́run sì gbé dìde gẹ́gẹ́ bí ẹni Ànábì. Oúnjẹ ó mu bíi tiwa, ẹ̀jẹ̀ ń lọ ń bọ̀ lára tiẹ̀ náà. Ọlọ́run máa mọ̀ ṣe lójíṣẹ́ Ọlọ́run ló fi gbé jáde láàrin ara wa kábàá lè gbà á gbọ́. Nítorí tó bá lọ mú mọ̀láìkà wá, á ní pé kì í ṣara wa, ó gbọ́dọ̀ mọ̀ ṣe bẹ́ẹ̀ náà ni, ó gbọ́dọ̀ mọ̀ ṣe bẹ́ẹ̀ náà ni. Ṣùgbọ́n nítorí wípé Ọlọ́run fẹ́ ká lè mọ̀ wípé a lè gbìyànjú bẹ́ẹ̀ o, a lè ṣe bó ṣe ń ṣe, ẹran ara tiẹ̀ ń kákò bó bá ń kírun, àwa náà lè ṣe bẹ́ẹ̀. Ọlọ́run mọ̀ mú jáde láàrin ara wa. Bákan náà, Anábì sallallahu alaihi wasallam ó wà nínú ìyá rẹ̀ ní bàbá rẹ̀ jáde láyé. Ìyá rẹ̀ náà sì kú lẹ́yìn tó bí tí ó ti dàgbà jùlọ nígbà tó ń padà bọ̀ láti ìlú Madina. Ó kú sí ìlú kan tí wọ́n ń pè ní Abẹ́wá láàrin Madina sí Mọ́kà. Kọ́lọ̀njọ́ kó bá pa àṣìṣe wọn rẹ́. Bákan náà, Anábì sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bí àfáà ṣe ń ṣàlàyé lọ nínú tíra Usulu Thalatha yìí, ó ní pé wàláhù minal umur thalath wa sittuna sana. Ó ní Ànábì sallallahu alaihi wasallam tá náà mọ̀ ni, ó lò 63 years láyé, 63 iná ló lò láyé, ọdún péréte lànàbí lò láyé. Mini arba'una qabla nubuwwa, síwájú kó tó gbé dìde kó máa jánàbí Ọlọ́run, ó ti pọ́n ọmọ 40 ọdún. Ó pé ọmọ 40 ọdún, àmọ́ ànábì rẹ̀ o, ṣíṣẹ̀ ń tẹ̀lé. Ìgbà tó pé ọmọ 40 ọdún iná ni wọ́n tó gbé dìde gẹ́gẹ́ bí ìjánàbí Ọlọ́run. Wa thalathu wa ishiruna nabiyyan rasulan. Ìgbà tó pé 40 ọdún tí wọ́n gbé dìde yìí láti máa di ànábì Ọlọ́run yìí, gbogbo tó wá fi jánàbí Ọlọ́run 23 péré ni. Tá a máa ṣàlàyé bí ìrìnàjò yẹn ṣe lọ ní ṣókí láìpẹ́. Ó lò 23 péré ló fi jánàbí Ọlọ́run. Iṣẹ́ 20 ọdún àtọdún 3, ẹ wo bí ó ṣe wá kárí ayé látọdún nìwá ní n tó lé ní 100, tó lé ní 1,400 méjì mẹ́ta lé ní ogójì tó ti ṣe kí n tó ti ṣe ìjírá láti Mọ́kà lọ sí Mọ̀dínà. N tó lé bẹ́ẹ̀, ẹ wò ó, ká tó wá mú ọdún 13 tó lò Mọ́kà mọ́ tọrọ ń bọ̀ lórí ẹ̀ sallallahu alaihi wasallam. Ẹ wá wo bí iṣẹ́ ní ṣe wá kárí, ó lò 23 ọdún lórí ilẹ̀, ó fi jíṣẹ́ Ọlọ́run. Àwa ní ìsìn tá a ti ń ṣe Ìsìláàmù lọ́pọ̀lọpọ̀ wa, a ti lò jù bẹ́ẹ̀ lọ. Kí lórí pa wa? Ọlọ́run àbẹ̀ jẹ́ ká ní orípa dáadáa lórí ilẹ̀ ayé yìí. Níbi ìfẹ́ inú rẹ, àbí Ọlọ́run kọ́lọ́run kó lu ẹnìkankan wá síbẹ̀. Kásàríwòye sí ìbẹ̀rẹ̀ ìgbésí ayé ànábì, bó tiẹ̀ já sí pé díẹ̀ ṣókí náà la mẹ́nu bà ń bẹ̀ nítorí àsìkò wa lórí ètò àti bí ìtànká bọ̀ nínú tírà wa yìí. Bákan náà, Ọlọ́run gbé dìde, ó ṣe lójíṣẹ́ Ọlọ́run.
Nígbà tó gbé dé tó ṣe lánàbí Ọlọ́run tán, ọdún 14 yìí, Ànábì sallallahu alaihi wasallam, àbí 40 ọdún yìí kó tó di pé ó di òjíṣẹ́ Ọlọ́run, ó jẹ́ èèyàn gidi láti ilẹ̀ náà ni o. Ìmọ̀ ń ṣe kíni, ń dẹran jẹ, ó ń tajà títí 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 tó fi pàdé ìyàwó rẹ̀ Khadija radiyallahu anha. Tánàbí sì ń bẹ ní ọmọ ọdún 25, 25 years. Ìyàwó Khadija ń bẹ ní 40 years. Ìtàn yìí yé gbogbo wa dáadáa, tó fi di pé wọ́n fẹ́ra wọn gẹ́gẹ́ bí kádàrá Ọlọ́run. Bó ti ẹ̀já sí pé ìyá yìí wọ́n ti fọ́kọ kan rí tẹ́lẹ̀ kó tó di yí pé wọ́n sí lọ́dọ̀ ọkọ mọ́ tó fi wá fẹ́ wọn. Ìyá dáadáa, kọ́lọ́n bá yọ́nú sí wọn. Àbẹ́ Ọlọ́run kọ́lọ́n kó ṣe gbogbo àwọn obìnrin wa bíi Khadija. Ó fi mú inú dáadáa bá ànábì lò pọ̀ sallallahu alaihi wasallam. Ànábì nìyẹn lágbọ́nrin bẹ́ẹ̀ ká pàdé ká rẹ̀. Ànábì wa bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ nígbà tó pé 40 ọdún. Ká fi àárín ìgbà tó fà ìyàwó rẹ̀ Khadija lẹ̀, ìgbà tó wá pé 40 ọdún tọ́lọ́run fẹ́ sọ di ànábì Ọlọ́run sallallahu alaihi wasallam, ó bẹ̀rẹ̀ àrìn àjò gẹ́gẹ́ bí ìṣesí àwọn ànábì Ọlọ́run. Ẹ̀wọ̀n Ànábì Ibrahim alayhi salatu wassalam, nígbà tí Ọlọ́run fẹ́ gbé dìde tó fẹ́ mọ tí ń jọ́ Ọlọ́run gan, tó rí pé àwọn ọjọ́ rẹ̀ ń sin àwọn, wọ́n ń ṣe òòṣà, wọ́n ń ṣẹbọ, kí ni tó kọ́ ṣe? Ó rí oòrùn ó yọ, ó ní ọ̀ ó dà pọ́ Ọlọ́run tó wọn máa sìn rèé. Nígbà tó rí pé ìyẹn náà ti lọ mọ̀, falamma afalat, nígbà tó oòrùn tún lọ wọ̀, ó ní pé inni la uhibbul afilin, ìnífẹ̀ẹ́ sí ti máa ń wọ̀ tí lásìkò kan tí máa ń ràn nígbà kan. Nígbà tó dalẹ́ tó tùpá tó yọ, ó ní ó dà pọ́ Ọlọ́run gan rèé. Nígbà tó tún rí pé ìyẹn náà tún mú òkun, òun láì kan tí máa ń mú òkun o, Ọlọ́run fọ̀nà mọ̀ mí o. Wà bẹ̀ lọ́hùn kọ́lọ́n tó wá fi ra rẹ̀ hàn pẹ̀lámì bó ṣe máa ń fi ra rẹ̀ hàn àwọn ànẹ́bí Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ànẹ́bí wa Muhammad sallallahu alayhi wa sallam kana yakhruj, ìmọ̀ ń jáde lọ sí gáárì nílùú Mọ́kà, yóò jókòó sí abẹ́ àpáta nù, yata'abbad hunak, ìmọ̀ ń sí lọ́n bẹ́ẹ̀. A máa ronú nípa Ọlọ́run, a máa ronú, a máa ronú pé ẹni tó dá bẹ́ẹ̀ tó ṣe, ìsà máa ń ronú bẹ́ẹ̀ torí pé Ọlọ́run fẹ́ gbé dìde. Ànábì ṣe bẹ́ẹ̀ títí títí gbóyá wọ́n tún jọ máa ń lọ àti Abubakar ọ̀rẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni ìjọ tó wá lọ tí mọ̀láìka yọ sí, mọ̀láìka Jibril alayhi salatu wassalam tó yọ sí tí ò rí rí, àwọ̀ tó fi yọ sí tó sọ fún pé ikra, pé nubbiya bi ikra, wọ́n gbé dìde lánàá bí Ọlọ́run pẹ̀lú Suratul Alaqi wípé kó máa kà. Ànábì sallallahu alaihi wasallam àyà márùn-ún àkọ́kọ́ nínú súra yìí sọ̀kalẹ̀ fún wípé ikra, máa kà. Ó ní pé má ana bi qari, ìmọ̀ nǹkan kan tí ń kà mí nǹkan kan, mí ìmọ̀ nǹkan kan. Ànábì sọ bẹ́ẹ̀ fún Màláíkà Jibril. Ànábì ní pé máa kà ní orúkọ Ọlọ́run ọba rẹ tó ṣẹ̀dá rẹ. Alladhi allama bil qalam allama al insana ma lam ya'lam. Onímọ̀ ká ó, ọba tó fi ìmọ̀ mọ́ gègé, tó fi ìmọ̀ mọ́ ẹni ọmọ ènìyàn láti ibi tí ó mọ̀ tẹ́lẹ̀. Ó ka àyà márààrún fún ẹ̀kọ́ láàrin eléyìí gẹ́gẹ́ bí àwọn mufasiru ṣe sọ fún wa. Wọ́n ní pé ikra àkọ́kọ́ ní pé ta'allam, wá mọ̀, lọ kẹ́kọ̀ọ́ mọ̀ kó o mọ̀. Àbí Ọlọ́run kọ́lọ́run fún wa nímọ̀ o. Akẹ́kọ̀ọ́ la jẹ́, Ọlọ́run jẹ́ anímọ̀ àlùbáríkà tí yẹn fi ń sin lọ́run dáadáa bó ṣe tó àti bó ṣe yẹ, mọ̀ fún wa nímọ̀ ṣàìtọ́n. Ìkọ́ra ẹlẹ́ẹ̀kejì tọ́lọ́run tó sọ ń bẹ̀ òun náà ni pé in tó mọ̀ fi kọ́ èèyàn, in tó mọ̀ fi mọ èèyàn ní o. Àyè nígbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí níbẹ̀rẹ̀, òun náà ni ọ̀rọ̀ ìmọ̀ ni. Bí èèyàn bá ti mọ̀ fi mọ èèyàn, iná máa ń jẹ́ kí mọ̀ ní máa dúró sí ara èèyàn tí ó máa wà lọ́pọlọ. Tó bá ti mọ̀ fi mọ àwọn èèyàn míì. Ó kà fún Ànábì sallallahu alaihi wasallam, ìkọ̀rọ̀ máa kà á. Lẹ́yìn wá àgbà náà, Ànábì gbọ́n kò rí rí, ó bá sáré iléyá gbúrúrúrúrú, lànábì bá délé. Nígbà tó délé, nínú Hadithi sallallahu alaihi wasallam, anabi sọ pé máa anabi kọ́ọ̀rì, anabi wá sáré, wá sáré lọlé. Ó ní kó ó bá di pé òtútù mú anabi sallallahu alaihi wasallam, òtútù wá mú, ó ní kó máa daṣọ bó òun, kíyàwó òun daṣọ bó òun Khadija. Àwọn tó pàdé anabi sallallahu alaihi wasallam, wọ́n ti ń bu, wọ́n ti ń sọ rẹ̀ láadáa. Wọ́n ní lẹ́nu wọn lọ́yìn pé ó ti ya yàkúyà, ó ti nǹkan ti bọ́ sí lára o. Débi pé ó dé tí gbọ́ ìyàwó rẹ̀, ó wá ń sọ fún mi pé wá o, kò sí nǹkan kan tí ó ṣe aburú òní kàn ẹ́, nítorí pé ó jẹ́ ẹni tí máa ń dokùn bí pọ̀, ó sì jẹ́ ẹni tí máa ń ṣe dáadáa. Ó ṣàròyìn rẹ̀ pẹ̀lú àwọn ọ̀wà dáadáa tí ń bẹ lọ́wọ́ rẹ̀ sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ ni ànábì wa ṣe ń gbọ̀n délé. Màláíkà Jibril tó wá bá a, ló bá sọ súrọ́tù Muzammil kalẹ̀ fún pé ó ní pé ó sọ kalẹ̀ pé Mudathir padà fún pé yá ayyuhal Mudathir, ìwọ tó ní kọ́ máa ṣe kí ni, ìwọ Mudathiru, ìwọ ànábì, ó tún pé ó sọ bẹ́ẹ̀ fún kum fa anzir, dídé kó mọ̀ ṣèṣítí, wa rabbaka fakabbir, kó gbé orúkọ Ọlọ́run ọba rẹ̀ ga, sọ̀rọ̀ Ọlọ́run fáwọn èèyàn, wa thiyabaka fatahhir, kó o sì mọ́ kúrò níbi gbogbo àwọn wà tó kù díẹ̀ káàtó. Àwọn àfáà sọ pé ìmọ́tótó ara náà tún wọrú eléyìí náà. Warrujza fahajir, gbogbo tí bá ń jẹ́ ẹ̀gbin má kúrò ńbẹ̀, kó o sì gbìyànjú àti fún àwọn èèyàn náà má kúrò ńbẹ̀. Gẹ́gẹ́ lọ Ọlọ́run ṣe sọ àyà ìkalẹ̀, súra ìkalẹ̀ fún un. Súra míì tún dé pẹ̀lú ìbẹ̀rù bojo tánàbí tún wà yìí sallallahu alayhi wa sallam. Ọlọ́run tó sọ súratu Muzammil kalẹ̀ fún un, ó ní pé ya ayyuhal Muzammil, ó tún ròyìn rẹ̀ bẹ́ẹ̀ náà. Ó ní pé ó tún pè bẹ́ẹ̀, ó ní kó dìde, kúmi layla illa qalila, dìde lóru kékeré mbẹ̀ kó mú mbẹ̀ kó mọ́ fi kírun nísfàwù, àbí kó da méjì, àwìn kùsùmínì qalila, àbí kó tún dá tún dá, kó mú kékeré mbẹ̀ lọ́wọ́ gbẹ̀yìn, aw zid alayhi wa rattil qur'ana tartila, àbí kó lékún díẹ̀ kó máa fi ka kùránì ìyẹn lóru. Àwọn àfáà sì jẹ́ kó yé wa pé gẹ́gẹ́ bó ṣe wá nú àdìsí pé òru gbẹ̀yìn iná ni Ọlọ́run máa ń sọ̀kalẹ̀ sí sàmá ìdúníyá, Ọlọ́run máa ń sọ̀kalẹ̀ sí sánmà ayé tí ó máa sọ fáwọn màláíkà tí pé èwo nínú àwọn ẹrú mi tí ń wá foríjì kí n foríjì, èwo ní ń wá báyìí kí n ṣe fún. A gbọ́dọ̀ fi ṣeré gẹ́gẹ́ bí mùsùlùmí. Nínú tọ́lọ̀ fi gbé ànábì dìde nìyẹn. Ló fi já sí pé súrà mẹ́tẹ̀ẹ̀ta yìí, Suratul Alaki, Mudaththir, Muzammil, nínú àwọn àyà àwọn súwárù nùbúwà ni, àbí ká sọ pé nínú àwọn àyàtù nùbúwà ni, àwọn àyà tọ́lọ́run fi gbé dìde tó fi ṣe lánàbí Ọlọ́run tó fi sọ ọ́ di òjíṣẹ́, iná ni súrà yìí jẹ́. Eléyìí òun náà níbi tí a ti dúró fún ti èní. Àbí Ọlọ́run kó jẹ́ kí tí a gbọ́ kó yé wa dáadáa ju bí a ṣe sọ lọ. A rọ̀ wá káwọn náà tún kà sí nípa ìtàn ànábì sallallahu alaihi wasallam, ká mọ ànábì, ká wò gbésí ayé rẹ̀. Ọ̀rọ̀ yìí sì ń tẹ̀síwájú torí pé a ṣẹ̀ bẹ̀rẹ̀ sí máa sọ nípa bó ṣe lò gbésí ayé, ilé tí ó jẹ́ ká mọ ẹni tá à ń pè ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àbí Ọlọ́run kọ́lọ́run kó sọ ìpàdé wa títí di ìjókòó wa tó ń bọ̀, kọ́lọ́run má ṣe eléyìí ní àgbọ́mọ àti àsọmọ fún ẹni tó sọ, kọ́lọ́run kó sọ ẹnìkan kan wa kó gbà ní ìbádà fún wa. Aqulu qawli hadha astaghfirullah li wa lakum min kulli dhanbi subhanaka allahumma bihamdik nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.